Nígbà tí mo rí ẹnìkan tí mo máa fún ní last warning lálẹ́ yìí.
A lè kéwù, òun náà lè kéwù, àmójú ọ̀nà kéwù tiẹ̀, bóyá bí ọ̀nà à ń gbé àwọn èèyàn, à ń gbé àwọn èèyàn wá rí mídíà, ẹ fún un lówó, ẹ gbowó fún un, ẹ ṣe gbá, ó légbò lẹ́sẹ̀, ẹsẹ̀ rẹ̀ kán, à ń ṣàdúrà, ń patí, à ń ṣe gbogbo yíwùn. Ṣé yíwùn náà láwa, irú yíwùn láwa wípé yóò tún wá rú fíìdì yìí? Òun kálukú kan fẹ́ wọ gbogbo fíìdì náà ni.
Ṣeéṣe.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Mo ṣe fídíò kan ní ìjẹta nípa ọ̀rọ̀ ajá jíjẹ, nípa ǹjọ́ dá kí mùsùlùmí máa jájá, ṣó dá kí mùsùlùmí tó pera ẹ̀ ní mùsùlùmí kó máa jẹ ajá. Gbogbo àwọn èèyàn rí fídíò yẹn láì attack any personality ẹnì kankan. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ fídíò tí mo ṣe ní ọjọ́ yẹn, ṣé mo attack personality ẹnì kankan? Ẹ lè rí tọ́ra wò ṣe àwọn yẹn attack personality èèyàn. Mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin: Imam Maliki, Imam Hanbali, Imam Shafi'i àti Abu Hanifa, Imam Hanafi. Ya alhamdulillahi rabbil alamin. Mo lè ṣe fídíò yẹn, ṣíà ẹ̀. Ṣùgbọ́n ó wá yà mí lẹ́nu nígbà tí mo rí ẹnìkan tí mo máa fún ní last warning lálẹ́ yìí. Káláyé tó dáyé làwọn èèyàn ti máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Táwọn kan tí àwọn kan wọ́n á ní báyìí ni, táwọn kan ní báyìí ni, láì sí kí bóyá wípé ẹnìkan attack personality ẹnìkankan. Ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ẹ̀kọ́. Ṣùgbọ́n mo wá rí i pé àáfàá yẹn tí mi ò ní dárúkọ ẹ̀ sí orí program, àmọ́ fídíò ẹ̀, ó wá ṣe fídíò, àáfàá tó ní káwọn èèyàn máa, àwọn èèyàn lè jájá. Ó wá ṣe fídíò, ó wá ń bú mi, ó ń sọ wípé àti ẹ̀ ń sọ̀rọ̀ mímọ̀. Ìwọ náà wá ń dá sí ìyẹn, èmi nu o. Ṣe ọ̀rọ̀ èèyàn kan lẹ́sẹ̀ abẹ́ gba bára fún ni, àbí èèyàn kan lórí abẹ́ gba bára fún làwọn wí ni? Èyí dúró síbi kó máa gba bára fáwọn èèyàn rẹ jẹ́jẹ́. Èmi ló ń bá wí o. Àfọ̀ní bára gbogbo ẹ̀ mùsùlùmí àgbáyé, gbogbo ẹ̀ mùsùlùmí, ẹ̀yin olóríire èèyàn, ẹ jọ̀ọ́, ǹjẹ́ báárà tí mò ń gbà yẹn fáwọn èèyàn yẹn, ǹjọ́ dáa àbí ò dáa? Kárí ni ara ni ká gba báárà fún. Mo ti dúpẹ́ fọlọ́run, mi ò gba báárà fún ara mi. Mò ń gba báárà fáwọn èèyàn ni. Tèmi mà dáa, tèmi mà dáa, tèmi dáa, torí pé iṣẹ́ olóore lèmi ń ṣe, èmi ò dẹ̀sìn rú. Àfà, àfà, sọ pé o ti ń wá mi tipẹ́. Ẹni tọ́rọ̀ rẹ̀ ò lè jọyọ̀ lójú, ẹni tó bú odidi Shehu Kamaludin rahimahullah, ẹni tó bú odidi Tajul Adabi rahimahullah, Ẹ jọ̀ọ́, ta ló kù tí ẹni náà ò lè tí ò lè bù jẹ? Ẹni tó ń bu àwọn èèyàn jẹ káàkiri, ṣé ìmọ̀ náà ń pè yẹn? Ìmọ̀ kọ́ náà ń pè yẹn. Ìmọ̀ kọ́ ni wọ́n ń pè yẹn. Ẹni tó ń bu àwọn èèyàn jẹ káàkiri, òbú Alájí Àgbà, òbú Tájúlẹ̀ Àdábì, òbú Sheikh Sọfíyùlá, ọmọ Alájí Àgbà. Ẹ jọ, ta ló kù tẹ́ni yẹn ò lè bú? Ẹnìyẹn wá ń sọ pé ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn lẹ̀ wò, ọ̀tọ̀ lélẹ́yìí tẹ́yìn sọ nípa tàbá Buhari yẹn, ọ̀tọ̀ lèyí tẹ́yìn sọ yẹn. Ẹ lọ wá fídíò yẹn kẹ́ wò dáadáa. Ẹ̀yà bẹ́ẹ̀ rí torí ẹ̀yin tẹ́ ẹ̀ rí program ṣẹ́rí, wọ́n tún wá gbé jáde lórí TV station àwọn ọ̀tá ẹ̀sìn. Bára tèmi tèmi ń gbà fáwọn èèyàn dáa. Ìwọ escaper ńkọ́, Mr Escaper? Ṣẹ́yìn ẹ̀yìn yẹn mọ̀ tó mọ̀ escaper bí n bá jó ní báárà lójú ọ̀nà ẹ̀sìn tèmi dáa ju ìwọ escaper lọ. Ìwọ tó yẹ pé díẹ̀ ló kù báyìí kò wẹ̀ wọ́n, díẹ̀ báyìí ló kù kò wẹ̀ wọ́n, díẹ̀ ló kù kò wẹ̀ wọ́n. Escaper, lọ́wọ́ gbogbo record mi, mi ní any criminal case kankan ní Nàìjíríà rí. Escaper ẹlẹ́wọ̀n tó kù díẹ̀ báyìí kò wẹ̀ wọ́n, ṣé tèmi wá dáa? Ọ̀rọ̀ ẹ̀sìn àmọ́ tí mo fẹ́ sọ lálẹ́ yìí, tí ó bá jásí pé lóòótọ́ bó ṣe ń pè yẹn ló jẹ́ o, tó bá jásí pé lóòótọ́ bó ṣe ń pè yẹn ló jẹ́, dá orúkọ mi pé Ahmed Ahmed Ọlárẹ̀wájú Àlùfùlání, dá orúkọ mi lórí péjì ẹ̀. Ó fọ Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi búra, ibi tó sá fún yẹn wá padà síbẹ̀. Wallahi tallahi, mo fọba tó ní ẹ̀mí mi búra. Ah, mo ní ká máa jaja ja. Ah, mo ní ká máa jaja. Ah, ó ṣe wá di àwọn attack personality ara wa. Dá orúkọ mi lásán. Bóyá o wá mọ̀yàn jù mí lọ o. Bóyá Sebil Najat odidi body ni o. Odidi body Sebil Najat tí àwọn ọ̀mọ̀wé wà ń bẹ̀, tí àwọn olófin wà ń bẹ̀. Lẹ́gbẹ́ lóòótọ́ orúkọ tó ń pè é yẹn ló bá jẹ́. Ẹ dárúkọ mi náà. Ok o, àwọn èèyàn sọ wípé ká máa jaja, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ìwọ ní ok o, ajá jíjẹ fún àwọn tó bá ń jẹ, àwọn tó bá ń jẹ kọ́ máa jẹ, àwọn tí òye bá jẹ kọ́ máa jẹ. Ó sọ̀rọ̀ mímọ̀ títẹ, ẹlòmíín náà sọ̀rọ̀ mímọ̀ títẹ. Wáyé tó wá fa láti máa attack personality àwọn èèyàn? Did I mention your name? Ṣé mo dárúkọ rẹ rí láyé? Ó dẹ̀ lẹ́ẹ̀kejì. Alákọ̀ọ́kọ́, ó attack mi lórí ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun. Àtàfà òkúta gidi. Àwọn èèyàn pè mí lórí fídíò yẹn.
Àwọn ọlọ́pàá ìwà pè mí, wọ́n ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀. Mo dẹ̀ dákẹ́, mi ò sọ̀rọ̀. Ní the second time. Ó ń sọ nínú fídíò yẹn wípé àáfàá tó ń gbé fídíò káàkiri, ẹ lọ gbowó fún ìyá Ọ̀ṣun, àfọ òkúta gidi ńkọ́ ẹ inú sẹ̀ríà Islam ẹ alganima yàtọ̀ sí mu'allafatul qulub. Alganima ó yàtọ̀ sí mu'allafatul qulub. Ìyá Ọ̀ṣun, ok, sẹ̀ríà sọ pé báwọn mùsùlùmí bá lọ sógun o, èrè ogun tó bá gbà lọ́wọ́ àwọn kèfèrí, ìwọ ànábì náà lẹ́tọ̀ọ́ àti mú bẹ́ẹ̀. Lẹ́yìn tó bá pín tán, ìrẹ́ ànábì náà lẹ́tọ̀ọ́ àti mú bẹ́ẹ̀. Ṣe alganima ogun wo náà wá lọ, kí la gbà lọ́wọ́ ìyá Ọ̀ṣun? Táàbà ló yẹ gbà lọ́wọ́ ìyá Ọ̀ṣun o, ókè o, ẹ fàfọ òkúta gidi bẹ́ẹ̀. Ṣé kòkó Ọ̀ṣun ìyá Ọ̀ṣun náà kó fàfọ òkúta gidi? Kòkó tá a gbà ó jẹ́ kí n ṣàlàyé tó ń pè ní alganima fún ọ ni. Tó bá sọ pé alganima tu nǹkan kan tó ọrọ̀ oko, ọrọ̀ ogun tó yàn bá gbà. Tá nàbì sọ. Wàá gbọ́. Wàá gbọ́. Alganimatu hiya ma ukhiza min al-kuffar inda al-jihad fi sabilillah. Òní tó bá gbà ọrọ̀ ogun tó bá gbà lọ́wọ́ àwọn kèfèrí nígbà tó bá ń ja ogun lọ́wọ́, eré ànábì náà lẹ́tọ̀ọ́ àti lè pín bẹ́ẹ̀. Ìtọ́ ń pè ní ọ̀rọ̀ ìtọ́ ń pè ní alganima nìyẹn. Ó wá ń tẹnumọ́ láti fi àtáàkì mi, láti lè fi àtáàkì mi. Ìtọ́ ń pè ní mu'allafatul qulub. Ìyá al-i'anatu allati qubilat liman dakhala fil Islam tagriban lahum, targiban lahum. Ó ní gbogbo ohun tá a bá gbà lọ́wọ́ àwọn èèyàn fẹ́ni tó bá ṣe wọnú Islam láti lè fi ṣe lójú kòkòrò kó lè mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn tó rọrùn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyá Ọ̀ṣun tá a gbowó fún, ṣé ìyá Ọ̀ṣun ó ràn kan ẹ̀ ní? Ṣé ìyá Ọ̀ṣun tá a gbowó fún, ṣé ìyá Ọ̀ṣun ràn kan ẹ̀? Ó wá sọnù fídíò yẹn wípé àbọ̀ òkúta gidi tó gbé fídíò wá, èmi sì ni mo gbé kámẹ́rà lọ́wọ́ mi ì gbá ₦1 lọ́wọ́ wọn náà. Mi ò gbá ₦1 lọ́wọ́ àfọ òkúta gidi, mi ì gbowó epo lọ́wọ́ wọn. Mo gbé kámẹ́rà lọ sí mọ́ṣáláṣí wọn ní gbogbo ayé lórí, kò dẹ̀ fàkà nọ́mbà wọn lẹ̀ mbẹ́. Wọ́n wá rówó, wọn rówó ìyẹn kù sí ọwọ́ Ọlọ́run. Mo ti ṣe ìgbìyànjú tèmi, mo ṣe lè ṣe. Ó wá ń fọ̀rọ̀ yẹ láti fi yẹ̀yẹ́ mi, láti fi dọ̀tí mi. Ìṣọ̀lá Latif, Ìṣọ̀lá Latif, I will block you. Ṣé mi náà dárúkọ ẹnìkan bí yìí nísìnyí? Jọ, ṣé mo dárúkọ ẹnìkan bí báyìí nísìnyí? Ẹ jọ, ṣé mo dárúkọ ọ̀yàn bí? Ṣé mo dárúkọ èèyàn bí báyìí? Àyè mo dárúkọ kí lágbájá ni mo bá wí. Ẹni tọ́rọ̀ bá jọ títí ẹni kó mú. Ẹni tó ṣe fídíò tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ó ní kó mú náà. Ṣé mo dárúkọ èèyàn bí ni? Ẹni yóò dárúkọ mi, èmi náà dẹ̀ dárúkọ ẹ̀. Àmọ́ tẹ́nìyẹn bá tó bẹ̀ kó dárúkọ mi. Ẹ ṣe ń ṣàbòsí báyìí, alábòsí mà nìyí o. Wọ́n ẹ̀ tẹ̀ yẹn yẹ alábòsí báyìí. Ẹ lè pẹ́ ayé ní mùsùlùmí. Wọ́n ẹ̀ tẹ́ ń ṣe ẹ̀sìn tí pẹ̀lú àbòsí.
Around. Dárúkọ mi kó defame mi, kó wá wo agbára Ọlọ́run. Kálá yìí tó dáyé ní kálukú tí máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mímọ́ náà. Torí tó bá attack personality yàn. Ọlọ́run á gbà fún wa. Bà mí lórúkọ jẹ́. Dárúkọ mi lọ́nà tí yóò gbà dá. Káwá jọ jẹ́wọ́ ọmọ ìjọba fúnra wa. Ìwọ tí yóò dẹ host program, tó host program táwọn èèyàn ń pè wọlé lórí program ẹ, tí wọ́n attack àwọn èèyàn, wàá ṣàlàyé o. Mo rí program kan lálẹ́ yìí, tọmọ kan tó host lórí pé wọ́n arrest ẹnìkan. Ìwọ́n tó host program, tó ń pè wọlé lórí program ẹ, tó ń fi platform ẹ láti máa defame yàn, láti máa attack yàn, tó dẹ̀ lè caution wọn, wàá ṣàlàyé o.